Ọ̀pọ̀lọpọ̀ tọkọ-tìyàwó ni wọ́n ń gbé ara wọn lọ sí kóòtù lórí ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ tí ò tó nǹkan, ọ̀rọ̀ tí wọ́n lè yanjú nílé, ṣùgbọ́n torí àìgbọ́ra ẹni yé ni. Wọ́n tú ìgbéyàwó ká láwọn ilé ẹjọ́, wọ́n dẹ̀ ń tún ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ṣe. Tọ́ nílùú Ìkẹjà, wọ́n rojọ́ níwájú kóòtù. Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àtọkọ òun ká. Èso ọmọ kan ṣoṣo ló wà láàrin àwọn kó tó pẹ́ jù, nítorí ojú tí ó bá ní kalẹ̀ kì í tó òwúrọ̀ ṣepin. Ó ní olúwa mi, ọkọ òun kì í fẹ́ rí ẹbí òun sójú, bẹ́ẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ tí àwọn ṣẹ̀ ẹ́ nígbà táwọn jọ ń ṣe láì tí ì fẹ́ ara wọn, kì í ṣe bẹ́ẹ̀ o. Òun bí léèrè pé kí ló dé tó yí padà sáwọn ẹbí òun lójijì lẹ́yìn ìgbéyàwó. Ó ní kò sí nǹkan kan. Òun wá tó ní ọkọ mi, àní kí ni ìdààmú tó dé bọ́ tó fi fẹ́ ráwọn ẹbí òun? Kò dá òun lóhùn, ṣùgbọ́n òun rí wípé ó fẹ́ kóun ta àwọn ẹbí òun nù, torí òun ti ta àwọn ẹbí tiẹ̀ nù. Ó ti bẹ̀rẹ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ ọtí mímu, tó bá mú tán kàtàkàtà ní mọ́ ṣe ládùúgbò, yàtọ̀ fún pé kì í ṣe ojúṣe ẹ̀. Ó ní olúwa mi, àwọn ẹbí tiẹ̀ wọ́n máa ń gbáyùn nílé àwọn, tóun sì máa ń ṣe dáadáa sí wọn, ṣùgbọ́n tó bá di ibi tí ẹbí òun kò fẹ́ rí wọn o. Ọ̀rọ̀ yìí ò dùn mọ́ òun nínú. Olúwa mi, ṣe rí bí èdè àìyedè bá ṣẹlẹ̀ láàrin àwọn, òní ò kọ́kọ́ pe àwọn ẹbí rẹ̀, yóò sì ṣàlàyé fún wọn, yóò parọ́ fún wọn, yóò pe màmá rẹ̀, ẹ̀yìn rẹ̀ ni wọ́n sì wà láì béèrè ẹjọ́ lọ́wọ́ òun, yàtọ̀ sí bàbá rẹ̀ nìkan. Ẹ wo wàhálà ẹ ti pọ̀ jù, ẹ tú àwọn ká. Ọkọ ìyàwó ló wà ní kóòtù, kò ṣe bẹ́ẹ̀ rí ẹjọ́ kankan rò ju pé olúwa mi, ìyàwó òun kì í fẹ́ gbọ́rọ̀ sí òun lẹ́nu, òun tí kò bá tẹ́ àwọn ẹbí rẹ̀ lọ́rùn kò tẹ́ òun náà lọ́rùn. Ọ̀pọ̀ nǹkan tó ń lọ nínú ilé àwọn ló máa kọ́kọ́ sọ fún àwọn ẹbí ẹ̀. Òun sì sọ fún un pé o ti márì, kò dìgbà tó o bá sọ gbogbo nǹkan tó ń lọ fáwọn ẹbí ẹ̀. Ó yẹ káwọn lè máa dá àwọn nǹkan kan ṣe nínú ilé àwọn. Kí ló dé tó jẹ́ pé àfi tó o bá gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn rẹ? Kí ló dé? Ìwọ fúnra rẹ sọ fẹ́ fòpin sígbéyàwó ni? Olúwa mi, tó bá ṣetán láti yí padà, òun ò kọ́ o, ṣùgbọ́n nǹkan tóun ò ní gbà lòun ti sọ yẹn o. Ó ti lọ́kọ, kó mọ ẹjọ́ tí ó máa rò láàrin àwọn ẹbí ẹ̀. Ààrẹ kóòtù bá ìyàwó wí díẹ̀. Ó ní ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè é. Ó sì yẹ kó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. Ó tún wáá sọ fún ọkọ pé díẹ̀díẹ̀ o, torí ó ti lọ́kọ kò sọ pé kó mọ̀ ní ẹbí o, kò sọgbọ́n kírú ẹ̀ má wáyé, kò gbọ́dọ̀ pọ̀ jù ní. Ó ní kí wọ́n rí òun ní yàrá ìdákọ́ńkọ́ lẹ́yìn ìgbẹ́jọ́ kóòtù. Ó ní a kì í nílé ọkọ ká má nílé ẹbí. Ìpàdé ìdákọ́ńkọ́ ni wọ́n ti padà yanjú ọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 oṣù kẹta. Báyìí ni wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́.